Ládé, Aládé ló ládé, Ìrẹ́pọ̀dùn ló ládé. Mo ní tá bá ń sọ̀rọ̀ òṣèré olórílẹ̀-èdè Ifẹ̀, Ìrẹ́pọ̀dùn local government ló ṣoríire. Mo ní tá bá ń sọ̀rọ̀ òṣèré olórílẹ̀-èdè Ifẹ̀, Ìrẹ́pọ̀dùn local government ló ṣoríire. Ìdí ni wípé gbogbo lórúkọ lórúkọ nínú òṣèré, gbogbo lórúkọ lórúkọ nínú òṣèré, Ìrẹ́pọ̀dùn local government ló ti ń jáde. Ìdí ni wípé gbogbo lórúkọ lórúkọ nínú òṣèré, gbogbo lórúkọ lórúkọ nínú òṣèré, Ìrẹ́pọ̀dùn local government ló ti ń jáde. Èyí wù mí o, bàbá wa Aláàfin, bàbá wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Ṣé kò pọ̀ létí ẹ̀ ọlọ́sẹ̀ má gbé Gẹ̀ẹ́sì? Èyí wù mí o, bàbá wa Aláàfin, bàbá wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Adéyẹmí mi ọmọ Fọláyọ̀, bàbá wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Múkàrẹ́ bàbá kúkúrú yẹn, ọmọ wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Ọyọ́rẹ́bù ọlọ́sẹ̀. Mo ní tẹ̀rí yẹn ọmọ Fọláyọ̀. Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Tó o bá rí mo tí o sì rí ìyàn gbàgbé bó ṣe ń lọ. Mo ní tẹ̀rí yẹn ọmọ Fọláyọ̀. Ọmọ wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Jẹ́sẹ̀ ń kọ́ ọmọ pupa, ọmọ wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Múkàrẹ́ mi ọlọ́rẹ́kù, ọmọ wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Ìrẹ́pọ̀dù máa tó ń jẹ́ bàbá wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Bàtà Balógun máa tó bá yẹ, ọmọ wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Bùkàrẹ́ o, ọlọ́rẹ́kù, bàbá wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Bùkàrẹ́ mi, ọlọ́rẹ́kù, bàbá wa ni, Ìrẹ́pọ̀dùn ló ti jáde wá, ọmọ wa ni. Mo ní ọmọ wa ni, ọmọ wa ni, tẹ̀bá lọ́mọge tó mọ̀ ọjọ́, ọmọ wa ni.
Ọmọ wa ni, ọmọ wa ni, tẹ̀bárọ̀mọge tó mọ̀ ọjọ́. Àwa onítíátà ló láyé. Àwa onítíátà ló láyé. Ẹ má pè wá lọ́lẹ̀ mọ́ wá wá kì í ṣọ̀lẹ. Àwa onítíátà ló láyé. Ẹ má pè wá lọ́lẹ̀ mọ́ wá wá kì í ṣọ̀lẹ. Àwa onítíátà ló láyé. Lóde, lóde, aláwàdà ló lè jọ̀gá rẹ̀. Lóde, lóde, aláwàdà ló lè jọ̀gá rẹ̀. Lóde, lóde, aláwàdà ló lè jọ̀gá rẹ̀ o. Lóde, aláwàdà ló lè jọ̀gá rẹ̀. Ìṣe wa ni, àṣà wa ni, kájọ̀rò ké kájọ̀rò lò. Ìṣe wa ni, kájọ̀rò ké kájọ̀rò lò. Ìṣe wa ni. Òkè ìmọ̀lẹ́ Èkó.
10 minutes wà pé ó kù 2 minutes.
Thank you, thank you, thank you. Ẹ ṣé.